Yálà tó bá yẹ kú ònú ẹ̀sìn bóun ò ṣe mọ́, ànábì ní lábẹ́ ṣẹ̀ríà, lábẹ́ ṣẹ̀ríà, ànábì ní ẹ mú kú láyé. Ó ti di problem sí àlùmọ̀ lọ́rùn nìyẹn. Ònú ẹ̀sìn bóun ò ṣe mọ́, ànábì ní lábẹ́ ṣẹ̀ríà, lábẹ́ ṣẹ̀ríà, ànábì ní ẹ mú kú láyé. Ó ti di problem sí àlùmọ̀ lọ́rùn nìyẹn. Àmọ́ àti lábẹ́ ìjọba ṣẹ̀ríà ń bí abẹ́ ìjọba democrator náà wà tọ́lọ́mọba tó wọn ṣe abẹ́ ìjọba àwọn òyìnbó tó ẹ filẹ̀ yọmọ bá jẹ lọ títí tí. Àmọ́ tó bá jẹ́ pé ìlú tí wọ́n ti ń lo ṣẹ̀ríà àbí state tí wọ́n fi ń lo ṣẹ̀ríà, tíjọba àpapọ̀ tí wọ́n gbà wọ́n láàyè pé ẹ máa lo ṣẹ̀ríà, wọ́n pa ẹni bá ti bú ànábì. Torí pé ẹni bá ti bú ànábì, ó ti fà ànábì sí yẹ̀yẹ́. Ayé yìí sì yẹn, tó bá fà ànábì sí yẹ̀yẹ́, ó ti kúrò nínú iman, ó ti kúrò nínú Islam. Ẹni bá ti kúrò nínú Islam, ànábì ní kẹsẹ̀ kíní ẹ̀pa wọ́n là ń bu ẹnu ẹ̀pa náà lọ́wọ́ àánú àdìsí, kọ́dà àdìsí tó lálàáfíà. Nítorí pé ó léwu, ọ̀rọ̀ rẹ̀ léwu, ẹni kó láàrin wa, ọ̀rọ̀ wa léwu, ọ̀rọ̀ tiẹ̀ náà léwu. Ìjọba kẹfẹ́ ní ti ń ṣe ẹbọ tiẹ̀, kí ni wọ́n sọ fún un? Lakum dinukum waliya din ni wọ́n sọ fún un. Ní lọ sọ́ọ̀sì rẹ̀, ẹjọ́ máa lọ, ẹ má dọ́dọ́ ẹ o. Èyí ni Ọlọ́run bọ òrìṣà, ẹjọ́ máa ṣe ìgbónákó rẹ̀ lákòjọ ìfilẹ̀, ọjọ́ máa bá tiẹ̀ lọ bọ̀tẹ́ ẹ máa sọ fún lakum dinukum. Torí ní Maka náà lànà ti ní kálukú ọmọ ṣe tiẹ̀, kò síjà. Ní Madina, àwọn kèfèrí bẹ́ẹ̀ Madina tí wọ́n ní ojúbọ wọn tí wọ́n ń ṣe, àwọn Yahudi bẹ́ẹ̀, Nasara bẹ́ẹ̀, alul kitabi tí wọ́n ń ṣe ẹ̀sìn wọn. Ànábì sì ń bá tiẹ̀ lọ, a máa gbégbé sí àlàáfíà. Àmọ́ táwọn mùsùlùmí bá ń dá sàká, tí wọ́n ń dá sàká tá a fi ń túlù ṣe, a máa gba owó lọ́wọ́ tiwọn náà táwọn fi kún owó sàká, táwọn fi túlù ṣe, tó dáa jọ ń gbèlú yìí. Ẹni wàá kú láàrin àwọn mùsùlùmí tó lọ́wọ́ òṣèlú mọ́kìnrin ìdájọ́ tiẹ̀ lábẹ́ ṣẹ̀ríà? Wọ́n kì tó lò àdìsí tẹ́nìkan kan ò lè takò ni, nítorí pé bóun ṣe kú láàrin wọn sìn, yóò lọ lè bẹ̀rẹ̀ aburú lẹ́yìn ni. Gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀kọ̀rọ̀ táwa sásí, gbogbo ẹ̀ ló ṣe kíní, gbogbo ẹ̀ lọ́mọ.
Inú mi dùn pé gbogbo alájọ gbọ́ nǹkan tí àáfàá yẹn sọ. Láti bí ọdún bíi 3 tí mo ti bẹ̀rẹ̀ ètò yìí, ó ti lé lọ́dún 3 sí o, tí mo ti ń mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí wá, pàápàá jùlọ náà nípa àwọn aspect ẹni tó bá fi Islam lẹ̀. Mo ka àdìsí fáwọn mùsùlùmí, wọ́n sọ wípé online ni mo ti mú. Mo bi àwọn ọmọ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run dìde, wọ́n náà máa get ẹ̀, wọ́n dẹ̀ ra àwọn àdìsí yẹn fún mi. Mo gbé hard copy jáde, mùsùlùmí sọ pé irọ́ ni mò ń pa. Nísìnyí àwọn àáfàá wọn ló wá ń jáde ńsìn tí wọ́n ń jẹ́wọ́ fún ara wọn pé ẹ̀sìn àwọn sọ wípé ẹni tó bá fi Islam lẹ̀ kan pa. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ kan tí àáfàá pè, èdè kan tó pè, èdè yẹn màá fi dá yín padà sí fídíò tí mo ṣe ní last week Thursday àti early this week. Ẹ má gbàgbé pé nínú fídíò yẹn mo lọ mú constitution Nàìjíríà wá, mo wá lọ mú Islamic law náà wá nípa ẹni tó bá fi Islam lẹ̀. Constitution Nàìjíríà ń sọ fún wa wípé a lè ṣe ẹ̀sìn tó bá wù wá, a lè sọ wípé àṣẹ̀sìn kan mọ́, ká lọ yan nǹkan ẹ̀mí. Òfin Islam sọ pé ẹni tó bá ṣe bẹ̀ kan pa. Tí mo fi ń sọ fún yín pé torí náà a gbọ́dọ̀ gba ṣẹ̀ríà láàyè. Sọ ẹgbọ́n kan tí àáfàá yẹn náà sọ, tó sọ wípé democracy ni ó mọ̀ yìí ni o láti ba ìlànà òfin yẹn jẹ́ o, pé kò favour àwọn mùsùlùmí torí wípé àwọn èèyàn ń fi ẹ̀sìn yẹn lẹ̀, kò sì wọ́n kàn máa filẹ̀, ó yẹ kó máa pa àwọn tó bá filẹ̀ ní gẹ́gẹ́ bí secret court tó gbé dání, torí tí wọ́n bá ṣe ẹgbẹ́ òkùnkùn kí wá ni. So nísìnyí ẹ ti wá rí i pé òfin Nàìjíríà ó tako ìpinnu wọn. Wọ́n wá sọ pé ìlú tí wọ́n bá ti gba ṣẹ̀ríà, ìlú tó bá ti ń lo ṣẹ̀ríà, ìlú tó bá ti ń ṣe ṣẹ̀ríà ẹ àbí state tí ìjọba ti gbà. Ẹ mọ́ gbàgbé ọ̀rọ̀ yẹn o. Ṣé wá rí pé ó yẹ ká máa pariwo pé àfẹ́ ṣẹ̀ríà ní ilẹ̀ wa? Ṣé wá rí pé ó yẹ ká máa pariwo pé àfẹ́ ṣẹ̀ríà ní state wa? Ṣé wá rí pé ṣẹ̀ríà tí gbogbo àjọ ń pariwo pé àfẹ́ yìí, ṣé wá rí pé aburú tó wà ń bẹ̀ ó pọ̀ ju dáadáa kan tó lè sọ pé ó wà ń bẹ̀ lọ? Ẹgẹ Islam bá yín pín nǹkan, ó bá yín pógún. Ṣé wọ́n ń pógún ní kóòtù Nàìjíríà? Wọ́n yẹ sọ́gbà yẹn, àwọn èlò Islam lórí Christian o, wọ́n lò lórí ẹlẹ́bọ o, orí mùsùlùmí ni o, orí kíní kan ni o, ìgbádà kan ni o. Irọ́ ló ń pa. Another point àfàyè dẹ̀ sọnù fídíò wọn, ó sọ, wọ́n sọ wípé ẹ ànábì ò bá wọn tí ó jẹ́ ẹlẹ́bọ àbí Christian jà. Sura 9 verse 29 kọ́, nǹkan ló fi gbógun tì wọ́n ni. Àwọn Mẹ̀dínà ńkọ́, báwo ló ṣe gba mùsùlùmí Islam? Ṣé ẹ fẹ́ sọ fún ẹ pa àgbọn tó wà nínú ìwé yìí ni? Lórúkọ Jésù, ọ̀pọ̀lọpọ̀ ò ní lọ. Jesus is the only way. Ire o.
Ṣe tí wàá rí i pé ms bàbá àti Ta lọ́lọ́run àti gbogbo àwọn ọmọ yẹn tán ti kúrò nínú Islam, ṣe é pé wọ́n safe? Ṣe é pé gbogbo àwọn tó ti kúrò nínú Islam pátápátá tí wọ́n ṣe mọ́, ṣe é pé wọ́n safe nílẹ̀ Yorùbá? Àfẹ́ ṣàríà o,